Lẹ́yìn ìgbà tí ọkọ mi sọ fún mi pé ká fi ìkan nínú àwọn ọmọ wa ṣe oògùn owó ní àwọn ọmọ mi mẹ́ta fò sánlẹ̀ tí wọ́n kú. Hey, mo débi ẹ̀rù bà mí. Ẹ̀yin olùfẹ́ Olúwa ṣe wọn máa kànjí. Ẹ fìdílé nǹkan ẹjẹ́ àjọsọ. Mi ò gbọ́ rí, inú fíìmù ni mo ti ń gbọ́. Tí mo ti ń wò rírí ayé mi ò gbélé rí o. Arábìnrin yìí sọ fún mi. Wọ́n sọ fún mi pé lẹ́yìn ìgbà tí ọkọ àwọn sọ pé kí àwọn fi ìkan náà ọmọ àwọn ṣe oògùn owó, táwọn sọ pé rárá, àwọn ò ṣe é, ní ọmọ àwọn mẹ́ta fò sànlẹ̀tọ̀. Wọ́n ní ọmọ mẹ́rin làwọn bí. Àwọn bí ẹyọ kọ̀ọ̀kan méjì, àwọn bí ìbejì lé lórí, ó fi jẹ́ ọmọ mẹ́rin. Ṣàdédé ní ọ̀sán ọjọ́ kan ní ọkọ àwọn wá pè àwọn pé àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀. Àwọn ní kí ló dé? Ó ní ṣé bó orí gbogbo ẹ̀ ṣe rí nìsín tí ò sí nǹkan kan, ibi tóun lọ ẹ ilé ẹ̀ẹ́dẹ̀yàn tiẹ̀ wà yìí, ẹ tí ò lówó lọ́wọ́, òkú ni, kò sí nǹkan tó ṣe láyé. Ó ló sà ń sọ gbogbo ẹ̀. Ó ní "Ah, lágbájá, ọ̀rọ̀ tó ń sọ yìí ò yé mi, ọ̀rọ̀ tó ń sọ yìí kò yé mi, bá mi sọ̀rọ̀, kí ló ń sọ?" Ó ló sọ pé ẹ kíndé kan pé bó ṣe wà nísìn, tó bá lẹ́nìkan tó sọ pé kó mọ́ ọmọ yẹn kan náà, àwọn ọmọ kó fi ṣoògùn owó, ṣé o lè fi ṣe? Òun ní ọmọ kan náà, àwọn ọmọ òun á ní ìwọ náà tó lè ṣe. Ó ló sọ pé ah, òun ò lè ṣe o, but ah, ṣé o mọ̀ pé ìṣe ò dáa ṣá? Òun ní farabalẹ̀, farabalẹ̀, Wàsíù, farabalẹ̀. Àní àwọn ọmọ tí mo bí fún ẹsẹ̀, tó bá ní kí wọn náà mọ yọkọ́ ní ẹ̀kọ́ fi ṣoògùn owó, ṣó o lè ṣe? Ó ló sọ pé ẹ òun ò lè ṣe, àmọ́ iṣẹ́ ò dáa, ṣé bó yọkọ ni káwọn yòókù lè wà òkè. Ó lóun ò ní lè ṣe bọ̀ tó ń bá ronú wò bọ̀ tí ìwọ̀ ìyá ẹ̀ bá sọ pé òun fẹ́ gbà kó ń ṣe, òun máa support ẹ̀. Má sọ pé kò support mi. Ah, ọkùnrin, ọkùnrin, wọ́n fẹ́ ti ọ̀rọ̀ sẹ́nu ìyàwó ẹ̀. Ó fẹ́ kí ìyàwó ẹ̀ sọ pé òun lè ṣe, òun lè ṣe kíní kan. Ìyàwó ní òun sọ pé rárá, má sọ bẹ́ẹ̀. Àní sí ìwọ tó jọkọ mi, ọmọ mẹ́rin sí mo bí fún ẹ. Wàsíù, sọ fún mi, táwọn bá sọ pé kò fọmọ kọ́nù wọn ṣoògùn owó, ṣó o lè ṣe? Ó lókọ̀ òun wá sọ pé ẹ òun ìgbà tó ní pé òun ti wá ń lé sókè, òun ti fariwo sọ̀rọ̀, ló wọ́n sọ pé àwọn ò lè ṣe, òun kàn pù lẹ́gẹ̀ẹ́ náà ni, òun kàn pù lẹ́gẹ̀ẹ́ náà ni, pé ó tiẹ̀ ga lára ẹ, ó ti nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ jù. Ok, tó bá ní kò Fèmí lẹ̀, tó lè fi mí lẹ̀? Ó ní mi ò lè fi ẹ́ lẹ̀, ń lè fi àwọn ọmọ mi sílẹ̀. Ó tó ní pé tó bá pé ok, tó bá sọ pé ẹ inú ọmọ ẹ àtọkọ ẹ kẹ́nìkan kú, ta ló máa fọwọ́ mú? Ó ní òun wá sọ pé òun máa sọ pé ìtọ́jú bá fẹ́ mú inú gbogbo wọn ni kó mú, ọwọ́ òun rèé. Ok, tó bá sọ pé kí wọ́n kú àbí káwọn ọmọ ẹ kú, èwo ló máa filẹ̀? Máa sọ fún wọn pé ìtọ́lọ́run bá fẹ́ mú ni kó mú, òun rèé. Òun ò fọmọ bọrí o, òun ò dẹ̀ kú kọ́mọ jayé nítòun o. Ní ẹ̀hẹ́n. Ó ní àwọn sọ̀rọ̀ ìníjọ́ náà, ọ̀rọ̀ náà lọ bẹ́ẹ̀. Ó ní àǹtí ṣeun kékeré ni mo rí. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, ìṣẹ̀lẹ̀ burúkú kò ṣẹlẹ̀ nílé àwọn. Apá kìíní ní ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ dídé sọ̀rọ̀ ìdélẹ̀, ẹ lọ sórí YouTube channel mi, kẹ́ ẹ bá mi pàdé ńbẹ̀. Ẹ ṣé. Tẹ́ ẹ bá ti wá wo fídíò lórí YouTube channel mi, tẹ́ ẹ bá fẹ́ part two, ẹ kọ síbẹ̀ pé part two, máa lè fún yín ní part two. Ẹ máa comment, kẹ́ ẹ máa like, kéde máa share ẹ̀ náà látòrí YouTube mi náà. Ìyẹn ni pé ẹ fẹ́ kí n tún máa ṣe fún yín lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ìtì rí nǹkan àwẹ̀ mi, ẹ̀yin aláwẹ̀, àwọn aláwẹ̀ tá a jọ ń gbàwẹ̀, a jọ ń gbàwẹ̀ yìí ni o. Ọ̀gá mi kan tẹ̀ ti fún mi ní nǹkan àwẹ̀ Cosby. Ẹ ṣe ìnáwó ìtọ́wò yín.